To back, back to back. Ẹ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, back to back, gbas gbos gbos gbas. Alhaji Oríyọmí Hamzat ṣé pẹ̀lẹ́ padà gbẹnu sí mic? Ẹni tó ń pe ni kó wá gbẹnu sí mic náà padà dẹni tó wá padà gbẹnu sí mic. Alhaji Oríyọmí Hamzat, bàbá náà ti padà gbẹnu sí mic o. Ó tán bí kò tán, wótòwótò lórí Tinubu, wótòwótò, gbàsgbòs gbòs gbàs lórí Tinubu. Ah, Alhaji, eléyìí pọ̀. Kí ló dé? Kí ni Tinubu ṣe? Kí ni Tinubu ṣe? Tinubu ló lè ṣe é. Kò yẹ kẹ́ bínú báyìí. Tá bọ̀sibọ́sí pé kí ló fa ìbínú? Ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ẹni tó gbé débẹ̀, kí lẹ wá ń bínú fún? Kí ló dé tágbà tí yín wá padà ṣòro bí èwe? Ẹ má bínú pé mi ò tiẹ̀ kí yín. Eléyìí lẹ́tìkẹ́ Alhaji Oríyọmí Hamzat. Ah, àbí kì í ṣọmọ Hamzat ni mo tẹ ni mo ń gbọ́ tó ń sọ̀rọ̀ ni? Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe Alhaji ni wọ́n sọ̀rọ̀ ṣá? Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Èèó lóríyọmí Hamzat, èèó lóríyọmí Hamzat. Ah, bàbá wọn Nàìjíríà, bàbá, kò sí nǹkan tó ń jẹ́ wípé orílẹ̀-èdè fẹ́ pín. Ẹ̀yin lẹ wá bọ́ta báyìí, lẹ wá bẹ̀rẹ̀ sí ní para, lẹ wá ń fohùn sílẹ̀, lẹ wá ń ju bọ́ǹbù ọ̀rọ̀, ẹ wá ń ju bọ́ǹbù kàbìtìkàbìtì, ẹ wá ń sọ òkò bàǹbà. Alhaji Oríyọmí Hamzat, kí ló dé? Kí ni Tinubu ṣe fún yín? Kí ni ìjọba Tinubu rà ń gba yín tí ò sanwó? Kí ló fa ìbínú tó tó yìí? Kí ló dé tó jẹ́ wípé èyí tẹ máa ń sọ fún àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin kọ́ wá gbẹnu sí mic ní iléeṣẹ́ Àgídìgbò, ẹ̀yin náà wá padà gbẹnu sí mic ní iléeṣẹ́ Àgídìgbò lórí ọ̀rọ̀ Nàìjíríà? Kí ló bá yìí wá, Aláàjì? Ṣe bẹ́ẹ̀ ni wọ́n Nàìjíríà ló lè ṣe? Ẹ ti gbàgbé ní Alhaji Oríyọmí Hamzat wípé bólóṣèlú jẹ bá wọn jẹ bá wọn mú, òun ni ò jẹ́ kẹ́ lè sòtítọ́ nígbà táwọn ń pariwo wípé ẹ jẹ́ ká fòpin sí i, ẹ jẹ́ ká fòpin sí i. Irú ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn ta ní báyìí, ẹ̀yẹ ni yẹ ni ẹ̀yẹ ta ní báyìí, Alhaji Oríyọmí Hamzat, ẹ sowọ́pọ̀ pẹ̀lú wa, ẹ jẹ́ ká jọ gbàrọ̀ wa lóko ẹrú, ẹ jẹ́ ká jọ jìjàngbara yìí, ẹ jẹ́ ká jọ ké lóhùn rárá sókè. Ṣebí ṣe lẹ́lẹ́nu wá rùn nítorí ẹ ti bó lóṣèlú jẹ, ti bá wọn mú, ẹ lẹ́ ti jẹ́ dòdò, ẹ lè sòdodo. Kí ló wá ṣẹlẹ̀ nísìn? Ta ló gba búrẹ́dì lọ́wọ́ yín? Kí ló kọlù yín, Aláàjì? Ẹ má bínú bàbá mi, bẹ́ẹ̀ náà ṣe máa ń mú àwọn èèyàn ṣeré nìyẹn. Jẹ́ kébì náà mú yín ṣeré, ẹ jẹ́ mú yín ṣeré. Kí ló ṣẹlẹ̀ gangan náà, Aláàjì? Kí ló bá dé? Kí ló fà á? Kí ni Tinubu ṣe téèyàn kò ṣe gbọ́ ẹ̀rì? Kí ni ìjọba Tinubu ṣe? Ṣé ìjọba Tinubu ló bà tiwọn jẹ́ ni? Ṣé ìjọba Tinubu ló bà Nàìjíríà jẹ́? Ṣé bàbá Bọ́lá Ahmed Tinubu ló bà Nàìjíríà jẹ́? Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ọmọ kọlẹ̀ kóòtù òjìrì, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ohun tó mú mi tí mo fi ń sọ eléyìí wípé ṣé ìjọba bàbá Tinubu ló bà Nàìjíríà jẹ́, bí wọ́n ṣe sọ fún wa nìyẹn nígbà election, bí àtàgbà àtọmọdé wọn bí wọ́n ṣe kélé wa lórí nìyẹn nígbà election, tá à ń sọ fún àwọn èèyàn wípé ẹ má dìbò, kò sí nǹkan tó ń jẹ́ election, kò sí nǹkan tó ń jẹ́ election mọ́ ní Nàìjíríà. Selection ló ń ṣe, wọ́n ti mọ àwọn tó máa select síbẹ̀. Kò sí nǹkan kan bí election, wọ́n select àwọn èèyàn síbẹ̀ ni, wọ́n dẹ̀ ti mọ àwọn tó máa select síbẹ̀. Nígbà tá à ń sọ, tá à ń pariwo, Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú ẹni tó sọ wípé ẹ fi Tinubu lẹ̀, jẹ́ kó ṣe é, Tinubu kọ́ ló bà Nàìjíríà jẹ́, Nàìjíríà ti bàjẹ́, Tinubu fẹ́ wá tún ṣe ni. Mi ò wá expect wípé wá yẹ kẹ́ wá pẹ̀lú àwọn tó máa padà gbóhùn sí mic. Ṣẹ́rí pọ́ lọ́wọ́n àtijọ́ òun ló máa pẹ́ kó tó múyàn. Ọlọ́run ìsìn, ohun tó lò nísìn ó ju jet lọ. Ọlọ́run ìsìn, nǹkan tó lò ó ju jet lọ, nítorí nígbà yẹn náà, energy tẹ fi takò àwọn tó pariwo Yorùbá Nation, pẹ̀lú bí gbogbo wa ṣe nífẹ̀ẹ́ yín tó, ṣàṣà ní sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation tí ò nífẹ̀ẹ́ yín. Ṣàṣà lọ́mọ tó làwọn tó ń jà fún Yorùbá Nation, Alhaji Oríyọmí Hamzat, tí wọn ò nífẹ̀ẹ́ yín. Pẹ̀lú bí wọ́n ṣe nífẹ̀ẹ́ yín tó, ẹ downgrade wa, ẹ gbá wa sí kọ́nà màní.
Ẹni Tinubu ló lè ṣe, ẹni ká lọ dákẹ́, ká lọ sinmi ẹ̀dọ̀. Bẹ́ẹ̀ ṣe ń gba wájú lẹ̀ ń gba ẹ̀yìn. Kí ló wá fariwo tẹ wá pánsì? Kí ló dé tẹ wá padà tọrùn aṣọ ṣe? Ṣé ẹ̀ ṣàjókòó lè ṣò ó? Báàmì Oríyọmí Hamzat, ṣé ẹ̀ padà jókòó lè ṣò? Ṣé ṣe lẹ ṣì gbẹ́nu sí máìkì nìkan? Ẹ̀dẹ̀ tó ń aṣọ yín ṣe, ẹ wá farabalẹ̀ ṣe gbàgbósí fún ìjọba Tinubu. Ìjọba tẹ láwọn ló lè ṣe, ẹ láwọn ló lè sọ̀lú dẹ̀rọ̀, ẹ láwọn ló lè sọ wọ́n di ọ̀pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣó tán bí ó tán? Nígbà táwa sọ fún yín wípé kí Tinubu 10 kó débẹ̀, ó máa máa worst sí ni. Ṣebí ẹ gbọ́, ẹ gbà. Gbogbo ẹ̀yin tẹ pẹ̀lú àwọn tí wọ́n confuse àwọn èèyàn láti lọ dìbò, ṣe mọ̀ pé lọ́wọ́ á bí ẹ̀yin náà? Bẹ́ẹ̀ ṣe ń ṣépè nísìn wípé kí Ọlọ́run kó máa bí ìjọba tó wà níbẹ̀ nísìn, bẹ́ẹ̀ lọ́lọ́run máa bí ẹ̀yin náà, ẹ̀yin tẹ confuse àwọn èèyàn láti lọ dìbò. Ẹlòmíì ò ní intention pé ó fẹ́ dìbò, ṣùgbọ́n ìfẹ́ tó ní sí Àgídìgbò FM, ó lọ dìbò. Ìfẹ́ tó ní sí Oríyọmí Hamzat, ó lọ dìbò. Ẹlòmíì ó ti pinnu lọ́kàn ẹ̀ wípé òun ò ní nǹkan kan ṣe mọ́ pẹ̀lú ìjọba Nàìjíríà. Ẹ̀yin náà pẹ̀lú àwọn tó confuse wọn, ẹ pẹ̀lú àwọn tó sọ fún wọn pé kó lọ fọkàn balẹ̀, àwa ló kàn, Yorùbá ló lè ṣe. Yẹn àti bàbá Kọ́lá Olótùú, bẹ́ẹ̀ ṣe ń gba wájú lẹ̀ ń gbẹ̀yìn, bẹ́ẹ̀ ṣe ń gba wájú lẹ̀ ń gbẹ̀yìn. Ẹ wá bọ́ táǹsì, ẹ wá ń ṣépè, ẹ wá ń ṣépè. Nígbà táwa sọ fún yín, ta kíkíkíkí, ta yónúnúnú, ta ṣàlọ̀ṣàlọ̀ wípé kò sí nǹkan kan tó lè ti ohun rere kankan tó lè ti orílẹ̀-èdè Nàìjíríà jáde mọ́. Gbogbo ẹnájì, gbogbo agbára tẹ ní, gbogbo ọlá tó lọ ń fún yín, gbogbo ipò tó lọ ń fún yín, ẹ jẹ́ ká jọ lò ó kí wọ́n wá bọ́ lóko ẹrú. Gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn tẹ jẹ́, gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe àánú àwọn mẹ̀kúnnù tẹ jẹ́, ẹ jẹ́ ká jọ pa ohùn pọ̀, ká jọ fìmọ̀ ṣọ̀kan, ká wá jọ lo gbogbo ẹnájì àti ẹyin ojú àánú tẹ ní, ká jọ fi gba ìran wa kúrò lọ́wọ́ ìjọba Nàìjíríà, kíyà má bàa jẹ wọ́n. Náà ẹ wá wẹnu lẹ wẹnu ọkọ, ẹ wá gbọ́n tó wá jáde ní ìgboro ẹnu yín. Ẹni wọ́n sọ wípé wọn ò tí ì rókò èèyàn ní títì. Ṣáwọn máa ti analyse fídíò yìí. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ bá gbójú ayọ̀ sókè, ẹ jẹ́ ká analyse ẹ̀. Máa analyse fídíò yìí, máa analyse ẹ̀ níwọ̀nba, mi ní jẹ́ kó gùn jù. Ẹ bá wa share, ẹ subscribe sí YouTube channel wa. Ṣótán bí òtán, ẹ wá ṣe wòtòwòtò lórí ẹ president yìí, ọmọ Yorùbá tó kàn, ọmọ Yorùbá tó wà ń bẹ̀, ẹ wá ń fún ní wòtòwòtò. Ah, gbogbo ayé, ẹ bá ń gbélé, ẹ bá ń gbé kiri o. Alhaji Oríyọmí fún Tinubu ní wòtòwòtò. Alhaji Oríyọmí Hamzat kò fún Tinubu o. Alhaji Oríyọmí Hamzat, wọ́n ti jẹ́wọ́ báyìí sí wípé Yorùbá nation ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti sá padà lẹ́yìn olóṣèlú Nàìjíríà, gbogbo yín ti rí sí wípé Yorùbá nation ni, kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé wọn, tẹ́ bá ti sá padà lẹ́yìn wọn, ẹ ti jẹ́wọ́ wípé Yorùbá nation ni, because tí ó bá ṣe Yorùbá nation ni, ẹ máa dúró sẹ́yìn wọn bẹ́ẹ̀ ni. Ẹ ní complain, ẹ ní sọ kankan wípé nǹkan tó ń ṣe ò dáa, ẹ ní rí àṣìṣe kankan, ẹ ní sọ ìbàjẹ́ kankan. Ẹ máa jẹ́ káwọn èèyàn máa ṣe kíni, àtẹ̀yìn àtàwọn tí wọ́n fẹ́ forítì, ẹ jọ mọ́ forítì lọ ni. Ṣùgbọ́n fún yín láti lè bọ́ síta ń sìn, wọ́n máa complain wípé wọn ò sún wọn, ìyà ló fi jẹ yín, ìkà ni wọ́n, ẹni bí èèyàn ni wọ́n. Ó fún wọn wípé ẹ̀yin náà ti jẹ́wọ́ nìyẹn wípé Yorùbá nation ni, because nǹkan táwa ń sọ nìyẹn tá a fi sọ wípé Yorùbá nation ni solution. Ìyà tó fi ń jẹ àwọn èèyàn àti tó tún fẹ́ fi jẹ àwọn èèyàn, òun làwọn try àti avoid la ṣe ń pariwo Yorùbá nation. Nísì Alhaji Oríyọmí Hamzat, èèyàn bàbá ti ṣẹ́rí padà, ìjọba ò dá o, ìjọba Nàìjíríà ò dá o. Ẹ jẹ́ àjọ gbọ́ èèyàn ó lẹ́tìkẹ́. Ẹ tí mọ̀ nǹkan kẹ́ má lọ máa prepare radio station yìí, kẹ́ tètè máa wá bẹ́ẹ̀ ṣe máa ṣe program, wákàtí tẹ́ bá máa fi program Yorùbá nation sí, kẹ́ já mọ̀. Ó yá, ẹ já gbọ́.
Ẹ̀yin tẹ́ ń ṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ̀rẹ̀ lórí Tinubu, bàbá Tinubu àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí, ẹ jábọ̀ fọlọ́run o. Ẹ jábọ̀ fọlọ́run o. Ẹ jẹ́ àbọ̀ tí wọ́n bá ṣí gàgá aburú tẹ́ ẹ dálẹ̀ sáwùjọ hàn yín, ẹ sì sunkún, ẹ̀ nílé dákẹ́ mọ́.
Àti Ṣèyí Mákindé náà.
Ojoojúmọ́ làwọn èèyàn ń kú, ikú tí ń pa àwọn èèyàn. Tọ́lọ́ ń bá sí gàgà rẹ̀, ẹ̀ bá mọ̀ pé àwọn tẹ́ ẹ pa wọ́n pọ̀ ju Tí kú Ọlọ́run pa lọ. Ìtí ń pa àwọn èèyàn lélẹ́yìí o. Àrùn tí ó ṣe èèyàn tó bá kó ń jẹ mọ́ èèyàn lára, tí wọ́n rò oògùn lò fún èèyàn tí ó padà lálàáfíà, tí ó bá ti kó oúnjẹ mọ́ èèyàn lára, ó ṣeé ṣe kó má dúró gbóògùn tí ó fi tẹrí gbà sọ.
Torí bá gbé tọ́.
Oògùn wọn, oúnjẹ wọn, ẹ̀ ṣàìmọ̀ pé oúnjẹ gan oògùn ní fúnra rẹ̀ lọ́tọ̀. Oògùn àkọ́kọ́ tí jẹ́ kó oògùn gangan ó ṣiṣẹ́, ẹ̀jẹ̀ ó sí lára àwọn èèyàn mọ́. Àwọn èèyàn wá ń gbègbè ayé kíkú tiẹ̀ má wọn lọ sẹ́ni tí ò jẹun, tí ọ̀rọ̀ ọmọ fún lóúnjẹ. Bí wọ́n bá kọsẹ̀ lásán, wọn a sì kú dànù. Malaria tí wọ́n ń tọ́jú tí ń san tẹ́lẹ̀ ọ̀sán mọ́. Wọn ò róúnjẹ jẹ sínú, wọn ò sì tún rówó rògùn. Àwa wíta ìwé ẹni, ṣé wọ́n ròkú ebi ń títì? Sáwọn tó kù nínú ẹbí àwọn tó kú tí ò tí ì kú, ṣé wọn ò jẹ́ kẹ́ ẹ rókú ẹbí àwọn ń títì ni?
Mẹ́ta bá rìn láyé.
Tó bá jẹ́ pé wọ́n ń fi wọ́n lẹ̀ ni, ẹ̀ bá mọ̀ pé òkú ebi ti kún títì. Ìṣọwọ́ táwọn èèyàn fi ń kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀yin kó tó di pé policy yín ó ṣiṣẹ́, tẹ́ ẹ sì pa gbogbo wa tán ni.
Níwà níbẹ̀.
Ẹ sì yàn àwọn kan sígboro kí wọ́n máa rìn kiri, wọ́n máa sample opinion àwọn èèyàn. Àwọn tí ebi ń pa lọ́wọ́, tí ó jẹ́ pé bóyá àná ni ọ̀jẹ̀ wọn ó lónìí, ẹ tún fẹ́ kí òní kọjá kọ́mọ wọn lọ́la.
Kátó.
Ẹni tí ò ní òní nítorí àná, tó sì fẹ́ fi òní jẹ́ kọ́mọ òun ó ní ọ̀la, ẹ sì tún fẹ́ kọ́mọ rẹ̀ náà ó ní ọ̀la. Ẹ wá dẹ wàhálà sínú ìlú, ẹ dẹ ogun sínú ìlú. Ogun tí ń ja Nàìjíríà báyìí, ó jogun ìbọn àtàdá lọ. Ogun burúkú lógun ebi. Ẹ gbọ́ tí wọ́n ní àjọbọ òmìnira olóúnjẹ ọ̀yálùpa ni. Bí gbogbo wàhálà yìí bá wà jákèjádò àgbáyé, ṣé kò sí báwọn orílẹ̀-èdè kan ṣe ń cater fáwọn ọmọ ìlú wọn ni? Wípé kí pressure yọ ọmọ pọ̀ lọ́rùn wọn, kí ló dé tẹ̀yìn ò cater fáwọn tiwa? Ojoojúmọ́ làwọn èèyàn ń kú, bẹ́ẹ̀ bá mọ̀. Àwa grassroots làwa, ìlú ààrẹ àwọn aráàlú la wà ní. A mọ̀ báwo èèyàn ṣe ń kú lemọ́lemọ́. Àwọn èèyàn lè pè wọlé kí wọ́n ṣàlàyé tí ń ṣẹlẹ̀ ń gbòòrò. Ẹni tí ò lóúnjẹ nú, láìsàn kékeré kan bá kọlù, ó kú gbé, wọ́n mọ̀ ní kú Ọlọ́run ni. Ẹni tí ò rówó rògùn, tó bá kú dànù, wọn á ní kú Ọlọ́run ni. Ẹni tí wàhálà tó kárònú mọ́ lára, ẹ lọ wo level táwọn èèyàn fi ní rọpárọsẹ̀ ń sìn. Ẹ lọ wo level táwọn èèyàn fi ní ẹ̀jẹ̀ ríru. Ẹ lọ wo level táwọn èèyàn fi ń ṣubú lulẹ̀ tí wọ́n ń kú. Ẹ lọ wo level táwọn èèyàn fi ní depression. Tí ó bá jẹ́ ní tí ń wà nǹkan kan dúnra rẹ̀ nú, tí ò jẹ́ ni tó gbà fọlọ́hún, kí wọ́n á ló dé sódìgbà bá kú tán kí policy yìí ó tó ṣiṣẹ́ ni? Ìṣọwọ́ táwọn èèyàn ti ń kú ó ti pọ̀ jù. Bá a fẹ́ jẹun náà, ìjẹkújẹ lókù tá à ń jẹ, ìjẹkújẹ lókù táwọn èèyàn ń jẹ, múnúró lókù, kò sóúnjẹ tó tẹ́ wọn lọ́rùn mọ́. Tá a bá a ní ṣépè náà, ṣùgbọ́n àmọ́ ràn yín létí pé ayé labọ́lá yín ọ̀pọ̀n mọ́ rí. Ẹ ṣeun, ẹ káalẹ́ o, àṣàlábàárò ara wa.
Wọ́n ní ayé la bọ́lá bàbá Tinubu ò pọnmọ rẹ o. Wàláì, alábàárò mi ó dùn mọ́ mi gangan gan, wàláì tàláì. Ẹ̀yin èèyàn, tí bá ní kí n sọ̀rọ̀, ẹ mọ̀ pé style style èmi náà máa tẹná. Mi ò dẹ̀ fẹ́ tẹná, mi ò fẹ́ tẹná. Tí bá ní kí n analyze fídíò yìí, Alhaji Oríyọmí Hamzat máa tẹná, mi ò dẹ̀ fẹ́ tẹná. Now ẹ̀yin náà wò wọ́n sìn, wọ́n ní abánidá ò ní bánidébẹ̀. Gbogbo àwọn tẹ encourage kọ́ lọ dìbò, ṣé ohun tó ń là kọjá lẹ́yìn ń là kọjá? Alhaji Oríyọmí Hamzat, a lot of people wà níbẹ̀ yẹn tí wọn ò rí oúnjẹ jẹ, ẹ̀yin sì ń rí díẹ̀díẹ̀ jẹ. Bí àwọn èèyàn bá wá sí ọ̀dọ̀ yín níbẹ̀ yẹn wípé wọ́n gbé case wá, ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣe náà, ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣe. Mi ò wá láti wá sọ. Ó ní báwọn èèyàn ṣe ń gbé case wá náà.
Àwọn ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ kí n padà wálé. Tí mo bá ní kí n analyze fídíò ìfàlàjì, máa tẹná. Mi fẹ́ tẹná. Ìdí tí mi ò dẹ̀ ṣe fẹ́ tẹná ni wípé ẹ jẹ́ n kúrò bẹ́ẹ̀. Àwọn èèyàn pẹ́ lọ́ fẹjọ́ mi sùn, wọn ò pẹ́ lọ́ fẹjọ́ mi sùn. If not so, mi bá sáré enter Aláàjì díẹ̀ pẹ̀lú fídíò tí mo rí, bá sáré enter yín díẹ̀. But tí n bá enter yín, ẹ máa rányàn sólóyè, torí kò sọgbọ́n program mi máa dọ́dọ̀ yín. Èmi ò dẹ̀ ní sọ̀rọ̀ without evidence. Mi ní sọ̀rọ̀ without evidence. I will have my evidence. Kò sẹ́ni tí mo sọ̀rọ̀ nípa ẹ̀ tí mi ní ní evidence mi lọ́wọ́ láti back up nǹkan tí mo fẹ́ ṣe, and I'll play the evidence. But at the end of it, gbogbo yín, ọ̀dọ̀ olóyè lẹ máa end up sí pé kọ́ lọ bá lè di case sọ̀rọ̀. So kò jẹjẹ gbogbo ẹ̀kọ́ tiẹ̀ súyàn. Ẹ̀yin ìyá máa wò pé akílélẹ̀ tó bẹ̀ wá láì. Nígbà tá à ń pariwo Yorùbá Nation, Alájì Oríyọmí ń takù wá ni. Wọ́n ń takù wá gidi back to back. Ká sòótọ́ rọ̀, ẹ̀yin tẹ̀dẹ̀ ń takù wá kẹ̀dẹ̀ nìyí. Ah, ìwọ̀nba lẹ̀ help àwọn èèyàn mọ́. Tó bá jẹ́ kí n kúkú tẹ̀ kí n tẹná, ìwọ̀nba l'Alájì Oríyọmí help àwọn èèyàn mọ́. Kò sẹ́ni tó gbé program, tó gbé ọ̀rọ̀ ayé ẹ̀ wá ságídígbò yẹn, ọ máa sanwó ẹ̀ ṣe fún wọn lọ́fẹ̀ẹ́. Bó jẹ́ kó gba fọ́ọ̀mù, wọ́n sọ, wọ́n sọ. Èmi mẹni tẹ́mi ti ní kó gbé case wá síbẹ̀ yẹn, tó dẹ̀ gbé wá. Mo mọ protocol tó pass, tó bá lọ náà. Mo mọ àwọn nǹkan tó gùn sọ, mo mọ iye tó sọ, mo mọ bó ṣe ṣe náà. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ojú ayé lẹ ti rí yẹn o. Gbogbo àwọn tó bá ń tàn yín, wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, abánidá ò ní báni débẹ̀. Bọ́n ṣe máa bọ́ta náà nìyí o, tọ́mọ wá ṣe innocent. Àwọn tó wá sọ̀rọ̀ tí wọ́n sọ o, ayé wọn dá o, wọ́n wà òkè o. Oríyọmí Hamzat ò jìyà o, bàbá wà òkè o, ebi ò pa wọ́n o, owó ń wọlé o. Ẹ̀yin tí ṣì ń gbáyò wọlé fún Oríyọmí Hamzat campaign fọlọ́ṣèlú o. Ẹ wá ní gbogbo àwọn tó ń ṣèlú nísìn, ṣé ẹ bá wọn ṣèlú ni? Ṣé ẹ bá wọn campaign? Ẹ̀yin bàbá, mi ò fẹ́ kí fídíò mi fẹ́ kó gùn jù because I don't want to go deep too much. Ẹ dẹ̀ mọ̀ pé mi ní tí bá ti ní mi ní sọ̀rọ̀, ibi tí bá ti ń jùlẹ̀ díẹ̀ díẹ̀ báyìí, máa kọ́ dẹ̀ máa ní ó yá ká kúkú là á, kò sí tuntun kan, kò sí máa lọ. But èèyàn máa wọ̀ rẹ̀ kọ́ rẹ̀ nìyẹn, wọ́ta kọ́ta. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Yorùbá nation, no going back. Ẹ má jẹ́ kí wọ́n máa pe dúdú fún yín ní funfun mọ́, kí wọ́n sọ àbẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló máa mú wálẹ̀. Nàìjíríà ò lè dá mọ́. Kí wọ́n sọ abẹ̀bẹ̀ sókè ní 100 times. Mo bọ̀, ẹ jẹ́ parí táì, mo ti gbóná dáadáa. Ah, mo tún àyẹ̀ ni. Peter Madef kan fẹ́ kú. Kí wọ́n sọ abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló máa mú wálẹ̀. Nàìjíríà ò lè change. Ẹ má jẹ́ kó tàn yín, especially ẹ̀yin youth. Ẹ jí, ẹ dìde, gbẹ̀tọ́ yín. During the election, ṣèbó orí social media bẹ̀ láti rí tí bàbá Ládò ní Alhaji Oríyọmí Hamzat lòun lásán fi campaign. Bí wọ́n ṣe lo so many people nìyẹn, bí wọ́n ṣe ti so many people kọ́ lọ campaign nìyẹn. Kí lábọ̀dé campaign? Ìyà ń jẹ àwọn ẹni ẹlẹ́ni. Gbogbo àwọn tó tì kọ́ lọ campaign, gbogbo àwọn tó tì kọ́ lọ dìbò, gbogbo àwọn tí wọ́n fi sweet mouth, tí wọ́n fi sọ wípé àwa ló kàn, Yorùbá ló kàn, ẹ jẹ́ kí Yorùbá débẹ̀, ìgbé ayé rọ̀rùn dé, ìgbé ayé dísìdé, ìgbé ayé dásìdé, tí wọ́n ti àwọn ẹni ẹlẹ́ni lọ. Ṣé wọ́n check on them mọ́ sí? Ṣé wọ́n ṣe normal thing fún wọn? Ṣé wọ́n feed wọn?
Ẹ jí, ẹ má sùn. Kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Ẹ má jẹ́ k'anybody tí yín ṣiṣẹ́. Kò sọ́bọ ní dọ́rin, kò sí ọ̀bọ ní dọ́rin. Nàìjíríà ti expire, Nàìjíríà ti tán. Kí amalgamation tó expire ní Nàìjíríà fún ààrẹ ti expire. Nàìjíríà expire nínú ìjọba òkùnkùn, ó expire nínú ìjọba ìmọ́lẹ̀, ó expire nínú afẹ́fẹ́, nínú ilẹ̀, ní gbogbo bí ní Nàìjíríà ti expire, ní ò ti lè work well mọ́. Ẹ wo gbogbo ohun tá à ń face ní Nàìjíríà. Alhaji Oríyọmí Hamzat wá sọ̀rọ̀ pé ẹ wọ́n ní òkú ẹbí mélòó lọ́rí ní títì. Ẹ àwọn ẹbí tó kù, ṣé wọ́n á fi àwọn òkú wọn sílẹ̀ sí títì kan pa àwọn ẹ kókó òkú wọn máa tàràkà kó máa rùn títì? Ṣọ́rọ̀ nìyẹn. Àjàlá tá a nà gbogbo yín pọ́pọ́tà tẹ campaign, gbogbo yín lájàlá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ẹ má sùn o. No going back ni o. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ṣe mọ̀ pé nígbà tí 2023 lọ sópin, nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ tẹ̀ ní bá ṣe kékékékéké náà ni. Ẹ má jìyà burúkú tó ń bọ̀ 2024. Ẹ gbọ́, tẹ bá tún wá lajú yín sílẹ̀, tẹ bá tún lajú yín sílẹ̀ pẹ̀lú gbogbo òfin wèrè tó ṣẹ̀ṣẹ̀ ń gbé wọlé, pẹ̀lú gbogbo plan òfò tó ń ní, tẹ bá tún wá lajú yín sílẹ̀ kí kátàlùbọ́ kò wọ̀, ìyà tó máa jẹ yín ní 2025, I will keep on repeating it. Ọ̀run máa wọ́ ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan ní. Àwọn ẹbí mi náà wà ń bẹ́ẹ̀. Ó máa kọjá ti 2024. Ìyà tó máa jẹ yín ní 2025, ó máa ju ti 2024 lọ, whether you people like it or not. Lẹ́yìn kẹtẹ̀tẹ̀ wá bẹ ṣe máa gbára yín. Ẹ fi Sunday Igboho sílẹ̀, fi bàbá Akíntóyè sílẹ̀. Àwọn bàbá wọn yẹn ti gbìyànjú. Ọ̀gá nìyá múdà. Tó bá jẹ́ pé bí Sunday ṣe dìde, tí bàbá Akíntóyè dìde, k'Alhaji Oríyọmí Hamzat náà dìde, kí bàbá Kọ́lá Olóòtú náà dìde, káwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, kẹ́ gbogbo wọn dìde, irú báwa yìí náà ṣe dìde ni, ṣé kò ní sùn wọ̀n ni? Ṣàmà bára wa bí ta bára wa yìí. Ṣùgbọ́n nítorí wọ́n ní iléeṣẹ́ sí Nàìjíríà, nítorí pé àwọn náà ń rí jẹ nínú ìbàjẹ́ Nàìjíríà, nítorí pé àwọn ń fi kí ló ti ń pe Nàìjíríà, wọ́n fi ń ṣọlá, wọ́n fi ń ṣọrọ̀ ní ohun tó sì jẹ́ pé ó ń jẹ́ ìbànújẹ́ fún àwọn kan, ó ń pa àwọn kan lára, ó ń pa wọ́n ládàánù. Wọ́n ti torí ẹ̀ wọ́n lè sòtítọ́. Ó wá dé lẹ́tọ̀ọ́ sí ẹjọ́ sà, bóyá àwọn 10 ló yẹ kó gba fọ́ọ̀mù lójúmọ́, àwọn 6 ló gba fọ́ọ̀mù. Alábàárò mi, ẹ má jẹ́ gbọ́ pálábàárò mi kùtà o. Ẹ má jẹ́ gbọ́ pàgídìgbò kùtà o. Àgídìgbò ò gbọ́dọ̀ kùtà o, ó kùtà tì. Ẹ má jẹ́ gbọ́ pálábàárò mi ò rẹ́ni bá rò ó. Ooh, I love you Spanish. Yeah, mo ṣe nǹkan. I love you Spanish o. Ẹ má jẹ́ gbọ́ pálábàárò mi ò fọ́ ṣọ̀mọ́ o. Ẹ̀yà jẹ́ kálábàárò mi kó máa lọ lẹ́sẹẹsẹ ò bá àti ẹ̀rọ oúnjẹ jẹ. Àmọ́ falábàárò mi, àmọ́ fi pàrònú rẹ́. Ìyẹn ló ń pè ní pàrònú tí ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ sí níjó. Ẹ má gbàgbé o, Alhaji Oríyọmí Hamzat. Ẹ ogun Nàìjíríà kò gbọ́dọ̀ ran alábàárò mi o. À ń rí alábàárò mi, à ń rí fi pàrònú rẹ́ o. Bá àti ẹ̀rẹ́rẹ́ kọ́kọ́ jẹ, a sì ń rẹ́rẹ́ kọ́kọ́rọ́ alátẹ̀jẹ. Ẹ a sì ń gbọ́ latest latest, a sì ń gbọ́ ròyìn lóríṣiríṣi. Bí ò tiẹ̀ yọwọ́, a ṣà ń gbọ́, à ń gbọ́, à ń rẹ́rìn-ín. So bó ṣe jẹ́ nìyẹn. Ojú òní tí wàá mi níwá gbogbo wa tí o. Yorùbá nation, no going back, no retreat, no surrender. Ẹ má gbàgbé gbogbo àwọn nǹkan táǹtà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa ṣe o. Aláàjì tí bá ṣe yẹn mọ́ bínú o, mo kàn ṣẹ̀fẹ̀ ni o, torí àwọn èèyàn ń pẹ́ sá lọ bá bàbá mi ń sìn, wọ́n á sáré lọ bọ́ òṣà sí pé ẹ tètè pé Lady K o, Lady K ti ń ta sórí Yomi Hamzat o. Ọlọ́run ó kú nípa gbòòwò fún mi. Bí bá sọ fí báyìí, Ìgbòho ló ń gbé lọ bá. Bí bá wúkọ́, Ìgbòho ló máa gbé lọ bá. Májàsọ́lá ẹ ní dòkú, àwọn ọmọ yóò ní kú. Mi ní wáyé tì ẹ ibú owó bàbá dámì mi. Bàbá mi tó gbá ski ẹ tuálẹ̀ o. Ọwọ́ méjì fún májà májà ayé ilé o. Tó bá tún ti wá báyìí, ẹ sọ fún wọn pé ẹ fọmọ yẹn lẹ̀, ẹ fọmọ òun lẹ̀, ọmọ òun ẹ fi lẹ̀. Torí ẹ̀ náà ni ò jẹ́ kí n lè sọ̀rọ̀ púpọ̀, torí mi lè jẹ́ kí ọlọ́mọ ọlọ́mọ ò lè pa bàbá ń bàbá mi, lè jẹ́ kẹ́ wá pàgbó fún mi. Torí ẹ̀ mi ṣe lè sọ̀rọ̀. Ẹ rí ọ̀rọ̀ gbẹ́nu mi lórí fídíò yìí o, mo kàn change ẹ̀ ni. So Yorùbá Nation no going back ni. Ẹ wá ra gbogbo àwọn product tá à ń tà o. Gbogbo àwọn nǹkan tá à ń tà pàpàtà ló ń tà. Gbogbo ẹ̀yin tẹ́ tí rọjà yín gba ẹ̀wò post office ni o. I'm just fed up. I don't know what to say anymore. I don't know. But gbogbo ẹ̀yin tẹ́ order new new, ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ order ọjà, thank God, UPS ó ti ń deliver ọjà yín one by one. Mo ti àwọn ẹlòmíì ti ń pè mí, àwọn ti gbọjà títí wọn, which I'm so happy. Ìta tí wá send before then, kálá mọ̀ pé post office máa lọ sí strike, ṣé bá ti lo POS, á ti lo UPS. Tó it is well. Ẹ̀yin tẹ́ tí rajà, wá rajà o. Mo ti ní new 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 arrival, ọjà tuntun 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 ti dé. Ẹ wá rajà, latest latest ọjà ti wọlé dé, ọjà tuntun ti dé. Ẹ má wọ̀, má bẹ̀rẹ̀ sí ní display nẹ̀, má bẹ̀rẹ̀ sí ní display ní ọjà. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣeun gojú òní tí wàá mi ní wá yín tì ẹ̀ láì pé mo ṣì ń tẹ pí, mo ń retí àwọn ọjà kan so that màá lè display ní papọ̀. Òun ni mi ṣe tí display ní ọjà, but I'm sure pé ó máa dé very soon. Yeah. Tí ó bá dẹ̀ tètè dé náà, èyí tó wà lẹ̀, á bẹ̀rẹ̀ sí ní display ní lọ, á máa gba ajé yẹn lọ. Mo kàn fẹ́ bẹ́ẹ̀ bá ṣe ra aṣọ, kẹ́ máa ra bag, kẹ́ máa ra jewelries, kẹ́ máa ra gbogbo ẹ̀ mọ́ra once and for all. Eh? Kan tí mo fẹ́ nìyẹn. Ẹ ṣeun gojú òní tiwa. Yorùbá Nation no going back. Ẹ ṣe, ó dàbọ̀. Ẹ subscribe o, ẹ bá wa tan notification bell yín o. Ẹ rí pé program eléyìí mo kàn wá fi ṣe fàájì show ni. Ó dàbọ̀.